Ẹ méjèèjì, ọwọ́ méjèèjì tó tẹ́ yìí, o ò ní fi sìnkú ọmọ o.
Àmín Jésù.
Ọwọ́ rẹ méjèèjì tó tẹ́ yìí, o ò ní fi gbé ọmọ sí.
Àmín Jésù.
Ọwọ́ rẹ méjèèjì tó tẹ́ yìí, bí ọdún ti ń parí lọ, o ò ní fi gbé òkú ọmọ sí.
Àmín Jésù.
Wọ́n ń fi ọwọ́ ṣe nǹkan rẹ ni, wọ́n ń fi ọwọ́ gba lẹ́tà ayọ̀, wọ́n ń fi ọwọ́ bẹ̀rẹ̀ ní tó dáa ni, wọ́n dẹ̀ ń fi ọwọ́ parí tó dáa. Wọ́n ń fọwọ́ gba owó ni, wọ́n ń fọwọ́ fún yàn lówó, wọ́n ń fọwọ́ gbé nǹkan rẹ ṣe láyé ni. Sàmí, ìwọ ò ní fi ọwọ́ tiẹ̀ gbé ọmọ sí.
Àmín Jésù.
Ẹrù tí abiyamọ kì í tú wò, wọ́n ní gbé ká ọmọ lé.
Àmín Jésù.
Ọwọ́ rẹ méjèèjì, mo pe ire síbẹ̀, mo pe àánú síbẹ̀, mo pe ìrànlọ́wọ́ sí ọwọ́ rẹ yìí. Ọwọ́ tó tẹ́sọ̀ ọ̀kan yìí, mo pe àánú tó ò ní jẹ tán sórí ẹ̀, mo pe ìrànlọ́wọ́ tó ò ní jẹ tán sórí ẹ̀, mo pe oúnjẹ ọjọ́ alẹ́ síbẹ̀. Lórúkọ Jésù, ó máa gbà lójijì.
Àmín Jésù.
Ọwọ́ yìí ò ní fi gbé ọmọ sí.
Àmín Jésù.
Ọwọ́ tó tẹ́ yìí ò ní fi sìnkú ọmọ.
Àmín Jésù.
Obìnrin yìí ò ní bá wọn sunkún alẹ́.
Àmín Jésù.
Ò ní bá wọn sunkún alẹ́.
Àmín Jésù.
Ohun tó ń pè ní ẹkún alẹ́ kò ní tọ́ sí ọ.
Àmín Jésù.
Ohun tó ń pè ní ẹkún alẹ́ kò ní tọ́ sí ọ.
Àmín Jésù.
Lẹ́tà ọ̀fọ̀ tí wọ́n mú bọ̀ yìí, Olúwa yá dànù.
Amen.
Lẹ́tà ìbànújẹ́, lẹ́tà ọ̀fọ̀, lẹ́tà àdánù, lẹ́tà ẹkún, ìwé ọ̀fọ̀ tí wọ́n mú bọ̀ yìí, ò ní fọwọ́ rẹ gbà á.
Àmín Jésù.
Lẹ́tà ìbànújẹ́, lẹ́tà ọ̀fọ̀, ìwé ìbànújẹ́, ìwé ọ̀fọ̀, ìwé ẹkún, ìwé ikú ọmọ, ò ní fi ọwọ́ rẹ gbà á.
Àmín Jésù.
Ò ní fi ọwọ́ rẹ gbà á.
Àmín Jésù.
Ò ní fi ọwọ́ rẹ gbà á.
Àmín Jésù.
Ò ní fi ọwọ́ rẹ gbà á.
Àmín Jésù.
Ẹ̀yin tí ọmọ yín sìkì lọ́wọ́, ẹ̀yin tí ọ̀rẹ́ yín sìkì lọ́wọ́, ẹ̀yin tí àbúrò yín sìkì lọ́wọ́, ẹ ní padà gbọ́ ikú wọn.
Àmín Jésù.
Gbogbo ẹ̀yin tí èèyàn yín kan sìkì lọ́wọ́lọ́wọ́, táwọn wà lórí àìsàn lọ́wọ́lọ́wọ́, wọ́n wà ní ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run, mo gbàdúrà, ẹ ní padà gbọ́ ikú wọn.
Àmín Jésù.
Ẹ ní padà gbọ́ ọ̀fọ̀ wọn.
Àmín Jésù.
Ẹ ní fi ọwọ́ ìsìnkú wọn.
Àmín Jésù.
Abíámọ yìí, ẹ̀ẹ̀mejì ni Olúwa ní obìnrin kan tó ń wò mí, ó ti sìnkú ọmọ nígbà méjì. Mo gbàdúrà, gbogbo májẹ̀mú ikú ọmọ, lórúkọ Jésù, ó dáwọ́ dúró.
Àmín Jésù.
Májẹ̀mú ikú ọmọ, májẹ̀mú ọ̀fọ̀ ọmọ lórí tiẹ̀, ó dáwọ́ dúró.
Àmín Jésù.
Ẹ̀yin tí wọ́n ń pín ikú ọmọ lẹ́dẹ̀ yín, lórúkọ Jésù, ẹlẹ́rù máa gbẹ́rù ẹ̀.
Àmín Jésù.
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 Kàkà kó o fi ọwọ́ rẹ gba lẹ́tà ọ̀fọ̀, ó gba lẹ́tà ire.
Àmín Jésù.
Kàkà kó o fi ọwọ́ rẹ gba lẹ́tà ọ̀fọ̀, wàá gba lẹ́tà ire.
Àmín Jésù.
Kàkà kó o fi ọwọ́ rẹ gba lẹ́tà ẹkún, kàkà kó o fi ọwọ́ rẹ gbé ọmọ sí, ọwọ́ rẹ ó fi gbé ire ọmọ jẹ́.
Àmín Jésù.
Ẹ̀yin abiyamọ yìí, ọmọ rẹ jẹ́ èèyàn lójú ẹ̀.
Àmín Jésù.
Ẹ̀yin abiyamọ yìí, ọmọ rẹ jẹ́ èèyàn lójú ẹ̀.
Àmín Jésù.
Ẹ̀yin abiyamọ yìí, ọmọ rẹ jẹ́ èèyàn lójú ẹ̀.
Àmín Jésù.
Ẹ̀yin ọmọ, ẹ lọ jẹ́ èèyàn lójú Ẹ lọ jẹ́ èèyàn lójú àwọn òbí Ẹ lọ jẹ́ èèyàn lójú àwọn òbí yín.
Àmín Jésù. Àmín Jésù. Àmín Jésù.
Ẹ lọ jẹ́ èèyàn lójú àwọn òbí yín.
Àmín Jésù.
Ò ní sìnkú ọmọ.
Àmín Jésù.
Ò ní sìnkú ọmọ.
Àmín Jésù.
Lórúkọ Jésù, ò ní sìnkú ọmọ.
Àmín Jésù.
Bí ọdún yìí ti ń parí lọ, ò ní gbé ọmọ bò.
Àmín Jésù.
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 Ò ní gbé ọmọ bò. Ò ní gbé ọmọ bò.
Àmín Jésù.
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 Ẹ̀yin tẹ́ ẹ ti lọ́mọ, ẹ̀ ní dẹ́lẹ́ ìlọ́mọ.
Àmín Jésù.
Ẹ̀yin tẹ́ ẹ ti ní ọmọ, ẹ̀ ní dẹ́lẹ́ ìlọ́mọ.
Àmín Jésù.
Mo wí nígbà kẹta lórúkọ Jésù ti Násárẹ́tì. Jésù Kristi ni mo pè. Gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ẹ sàmí, tẹ́ ẹ ti lọ́mọ, ẹ̀ ní dẹ́lẹ́ ìlọ́mọ.
Àmín Jésù.
Obìnrin sàmí o, Ó ní daláì lọ́mọ.
Àmín Jésù.
Bàbá ìsàmì, ó ní daláì lọ́mọ.
Àmín Jésù.
Now, ẹ̀yin tẹ́ ẹ̀ tí ẹ̀ tí bímọ, tẹ́ ń wojú Olúwa, ẹ tẹ́wọ́ yín. Mo fi májẹ̀mú sọ̀rọ̀, mo fi májẹ̀mú sọ̀rọ̀. Olúwa ní kí n gbàdúrà fún ayé lónìí lórí ọmọ, kọ́ mọ́ rí ikú ọmọ, kọ́ mọ́ fọwọ́n gba lẹ́tà ọ̀fọ̀ lórí ọmọ, kọ́ mọ́ gbé ọmọ wọn bò. Now, gbogbo ẹ̀yin tí ẹ̀yin ò tí ì bímọ, ẹ tẹ́wọ́ yín, ẹ gbé ọmọ jọ.
Àmín Jésù.
Ẹ gbé ọmọ jọ.
Àmín Jésù.
Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì bímọ, ẹ gbé ọmọ jọ.
Àmín Jésù.
Mo rán àṣẹ sí ọ, bó o bá gbàgbọ́, ẹ lọ gbé ọmọ jọ.
Àmín Jésù.
O ò tí ì bímọ, ìyàwó rẹ ò lóyún rí, oyún ń bàjẹ́ lára rẹ̀, oyún ń bàjẹ́ lára rẹ̀, ó lóyún tán, ẹ̀jẹ̀ padà ń dà lára rẹ̀, ó bí ọmọ yẹn kò dúró, ọmọ yẹn ò dúró, ó bí ọmọ ò tún dúró, ó bí kò tún dúró bí ẹ̀mélòó kan. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì bímọ o, mo rán àṣẹ sí lórúkọ Jésù, lórúkọ Olúwa, Ọlọ́run àwọn àpọ́stẹ̀lì, Ọlọ́run ìpè Babalọ́lá, Ọlọ́run ìpè Abrahamu, Isaac àti Israẹli, Ọlọ́run ìpè, Ọlọ́run májẹ̀mú àwọn àpọ́stẹ̀lì, bẹ́ẹ̀ bá sàmí, ẹ gbé ọmọ jó.
Àmín Jésù.
Ẹ gbé ọmọ jó.
Àmín Jésù.
Ẹ gbé ọmọ jó.
Àmín Jésù.
Ó yẹ gbọ́mọ rẹ jó báyìí.
Àmín.
Gbé jó pẹ̀lú ìgbàgbọ́.
Jésù.
Ẹ gbé ọmọ jó.
Àmín Jésù.
Ẹ lọ fọmọ lọ́yàn.
Àmín Jésù.
Ẹ gbé ọmọ jó. Ẹ fọmọ yín sẹ́yìn.
Àmín Jésù. Àmín Jésù.
Ẹ gbé ọmọ jó.
Àmín Jésù.
Ẹ gbé ọmọ jó.
Àmín Jésù.
Ẹ gbé ọmọ jó.
Àmín Jésù.
Oṣù 10 sísìn, 10 months from now, you will carry your baby.
Àmín Jésù.
10 months from now, you will carry your baby.
Àmín Jésù.
10 months from now, you will carry your baby.
Àmín Jésù.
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 Lọ gba ọmọ rẹ.
Àmín Jésù.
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 Ẹni bá ní òní rí bẹ́ẹ̀.
Jésù.
Ilẹ̀
Masali kaoribaya kasaidaya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi. Ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà. Lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó Garage, nílùú Ìbàdàn. Máa kàfà. Gbọ́ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó létí gbàdúà lóòótọ́, ó létí gbààwẹ̀ lóòótọ́, ó létí lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fọ́jọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́. Gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, ò wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá o tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọn náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ àjọ gbàdúrà papọ̀, jẹ́ àjọ wá ojú Olúwa kí Ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jájọ gbàdúrà lé lórí. Kó o wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì? Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá wọ́n tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Ó gbé wọn mì.
Àmín Jésù.
Ẹni tó dúró tó sọ pé no way, ọ̀run já okùn ẹ̀mí wọn.
Àmín Jésù.
Wàá gbé ọmọ rẹ jó.
Àmín Jésù.
Gbogbo ẹni tí mo pray fún yìí, ẹ fún mi ní ẹ̀rí.
Àmín Jésù.
Màá gbá ẹ̀rí yín.
Àmín Jésù.
Màá gbọ́ ẹ̀rí yín.
Àmín Jésù.
Ẹ rí àánú gbà.
Àmín.
Ilẹ̀kùn àánú máa ṣí o.
Àmín Jésù.
Ògo ní f'Olúwa.
Hallelujah.
Ògo ní f'Olúwa.
Hallelujah.
Ayọ̀ lẹ́bi parí ìrìn àjò.
Àmín Jésù.
Ó fẹ́ kún bẹ̀rẹ̀ ọdún yìí, ó ní fẹ́ kún parí ẹ̀.
Àmín Jésù.
Ó fi ẹkún bẹ̀rẹ̀ ọdún yìí, ó ní fi ẹkún parí ẹ̀.
Àmín Jésù.
Ó fi ikú bẹ̀rẹ̀ ọdún yìí, ó ní fi ikú parí ẹ̀.
Àmín Jésù.
Wo, ó la ọdún eléyìí já.
Àmín Jésù.
Ó lu ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.
Àmín Jésù.
Òkè wọ́n ní pray fẹ́yìn tẹ́ ń ṣe birthday lónìí àbí lóṣù yìí. Ẹ̀ ń ṣe birthday lónìí àbí lóṣù yìí, kò ní dí àṣemọ́.
Àmín Jésù.
Ẹ̀ ń ṣe birthday lónìí tàbí lóṣù yìí, lórúkọ Olúwa, kò ní dí àṣemọ́.
Àmín Jésù.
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 Kò ní f'Olúwa.
Hallelujah.
Ẹ wá wo ìjàmbá aná káàkiri. Ẹ wo ìjàmbá aná káàkiri láti on the 17 nínú oṣù yìí. Ẹ wo ìjàmbá iná wọ December 31st. Láàrin àwọn tí ìjàmbá iná yìí máa kọlù, ìwọ àti ilé rẹ àti ẹbí àtará, ẹ ní sí níbẹ̀.
Àmín Jésù.
Ẹ ní sí níbẹ̀.
Àmín Jésù.
Ọlọ́run kò fi àánú gbà wá.
Àmín Jésù.
Kó fi àánú gba orílẹ̀-èdè.
Àmín Jésù.
Ká dẹ̀ yin Ọlọ́run.
Àmín Jésù.
Ojú òní tiwa.
Àmín Jésù.
Á rí ìrànlọ́wọ́ Ọlọ́run.
Àmín Jésù.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
À ń lọ sí Bádékú nírọ̀lẹ́ yìí. Gbìyànjú fi fídíò ránṣẹ́ sí ẹnìkan, fi fídíò ránṣẹ́ sí ẹnìkan. Olúwa ló ní kí n gbà á, mo lè sì ṣe ní tólúwa ní kí n ṣe. Àdúrà rẹ máa gbà.
Àmín Jésù.
Pẹ̀lú ìgbàgbọ́ rẹ. À ń lọ fún ìsọjí lé ní outreach. Bá a ṣe máa ń ṣe, a máa pín oúnjẹ níbẹ̀, a máa pín oúnjẹ níbẹ̀ nírọ̀lẹ́ yìí. À ń lọ ọ̀la náà, à ń lọ bẹ́ẹ̀ ní Saturday. Ní ọ̀sẹ̀ yìí, a nílò oúnjẹ, not for me, fún àwọn tí ebi ń pa. A nílò ẹ̀wà, rice, gàrí, èlùbọ́, ohun tó lọ́n bá fún yín lágbára. Ẹ bá lè fóúnjẹ ránṣẹ́, ẹ bá dẹ̀ fowó ránṣẹ́, ẹ níwọ̀n bá bọ́ńkálùkù bá ṣe ní bẹ́ẹ̀ la ṣe ń ṣe. Bí Ọlọ́run bá ṣe ràn wá lọ́wọ́, ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀. 1,000 yín ò kéré mà, 2,000 yín ò kéré mà, 3,000 yín ò kéré mà, 4,000 yín ò kéré. Ẹ máa wò wá live nírọ̀lẹ́. Àwa ń lọ káàkiri, a fẹ́ lọ wàásù ìhìnrere, á dẹ̀ pín oúnjẹ. Ọ̀rọ̀ Ọlọ́run àtóúnjẹ wọ́n jọ lọ́pọ̀ ni. Ẹni ebi ń pa ò lè gbọ́ nǹkan kan. À ń lọ láti wàásù Jésù fún ayé àwọn èèyàn, á dẹ̀ pín oúnjẹ. Mọ́mì, ẹ̀yin náà dá sí i. 1,000 yín ò kéré. Mọ́mì wa, 20,000 yín ò kéré. Gààrí abọ́kàntẹ́ nílé yẹn kò kéré. Ìwọ lè fi ránṣẹ́ pé ẹ bá ń lọ gbé àpò kan sí church Àgbàlá Gabriel. Bá a ṣe ń ṣe náà la ṣe ń ṣe ń bí. Ọlọ́run ràn wá lọ́wọ́, Ọlọ́run ò dẹ̀ dojú tì wá. So you can be a partaker, please be. Account number kan ṣoṣo tẹ́ ẹ máa ṣe sí ẹ̀yin tẹ́ bá fẹ́ send nǹkan, Láti fi fún àwọn aláìní, ó ní 0199131544, 0199131544, GT Bank, GT Bank, Gabriel Adébọlá Musa. Again, 0199131544, 0199131544, GT Bank, Gabriel Adébọlá Musa. Ó ní account number tẹ́ máa lò láti fi nǹkan ṣọwọ́ sí àwọn tá a fẹ́ lọ báyìí. Ẹ jọ̀ọ́, ẹ jájọ bọ́ àwọn èèyàn. Ebi ń pa àwọn èèyàn, ebi ń pa wọ́n. 1,000 yín lè bọ́ ẹlòmíì. 1,000 yín, tá a bá sùpọ̀ lẹ́yìn ẹ ẹ àtìbọ́ èèyàn 100, ó tó ra gàrí àpò 2, á rí ànúgbà. Ẹ má sọ pé ní tí mo ní ó kéré náà, kò sí ní tó kéré. Èso tẹ́rẹ́tẹ́rẹ́ ló máa ń dìbò. Ẹnìkan lòun fẹ́ pè mí pé kò fẹ́ pè mí láti bá mi sọ̀rọ̀, bóyá èmi gangan ni. Nọ́mbà kan tẹ́ pè wá sí is 07054900751. Once again, 07054900751. Yóò dà fún wa, á lọ́jọ́ ayọ̀ ojú nítorí. Please, ẹ dìde, ẹ dìde, kájọ ra oúnjẹ, kájọ pín fáwọn èèyàn. À ń lọ láti ìrọ̀lẹ́ yìí, wọn láti ìrọ̀lẹ́. Ẹ jọ̀ọ́, ẹ̀yin kan wà tẹ́lẹ̀ bá wa máa ra epo sínú bọ́ọ̀sì. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ẹ dìde, ẹ lè máa ra epo sínú bọ́ọ̀sì church every week pé ó dá o, fún outreach tẹ́ ń lọ yìí o, a fẹ́ máa ra petrol. Ìyẹn gan máa ń full tank ni. Tá a bá full tank lẹ́ẹ̀kan, that's 120,000. Lórúkọ Jésù, ojú òní tiwa. Ẹ̀yin kan lè gbéra ẹ̀yin jọ pé òkè àwọn máa ra epo sínú ẹ̀.
Àmín Jésù.
Ẹ̀ẹ́dẹ̀ jọ, bọ́ọ̀sì wa ti ń dàgbà lọ o, iṣẹ́ pọ̀ lórí ẹ̀ gan o, iṣẹ́ ti pọ̀ lórí ẹ̀ gan. Please, ẹ̀yin tó lọ ń bá ràn lọ́wọ́, tẹ́ ẹ bá lè bá wa wo bóyá àwọn bọ́ọ̀sì míì náà bí òjò kéékèèké, bó jẹ́ use káfí mọ́ gbá lẹ́gbẹ̀ẹ́ ẹyọ̀kan yẹn náà là ń lò, ó dẹ̀ ti ń rẹ̀, kó máa di pé gbà tó bá rẹ̀ tán aṣọ àmọ́sọ. Ẹjọ́, ẹ̀yin partners wa, ẹ̀yin olólùfẹ́ Àgbàlá Gabriel, ẹjọ́, ẹ dìde, ojú òní tì yín.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ bá lẹ́nìkan tí ò lo bọ́ọ̀sì tiẹ̀ mọ́, bẹ́ẹ̀ bá láwọn nǹkan tó ti godó, á tún ṣe láti máa fi ṣàwọn nǹkan yẹn káàkiri. Àwa tá a máa ń jáde at once, a máa ń tó 80 tá a máa ń jáde lẹ́ẹ̀kan náà. So inú bọ́ọ̀sì yẹn náà dẹ̀ ni a kò gbá wọn kan lọ, mọ́tò àtúpadà tó gbá wọn míì. Ẹjọ́, ojú òní tiwa. Láàrin ànúgbà.
Àmín Jésù. Àmín Jésù.
Àdúró mọ́ yín lórí o.
Àmín Jésù.
Ojú òní tì yín o.
Àmín Jésù.
Màá rí yín níparí ọdún yìí.
Àmín Jésù.
Èmi àti yín, Ọlọ́run fún alẹ́ mi gígùn àti àlàáfíà.
Àmín Jésù. Àmín.
Adẹ̀jẹ̀ wọn mọ́.
Àmín.
God bless you. Ẹ ṣé o. God bless you.